This is NuMedia TV in London.
Thank you very much. This is the voice of the coalition. The coalition. And what we are going now is APC comot for road, APC come. We no get break o, APC come. Can we say bye bye to APC? Thank you very much. To recognize my brother and friend, Senator Bala Kirika, my brother from Katsina State, you are welcome. I also want to quickly recognize the former Speaker Pro Tempore of the House of Reps.
Let's get started.
2027, Femi Fani-Kayode blows hot. Massive tsunami awaits those attempting to remove Tinubu. FFK warns Atiku, El Rufai, Obi, and others. Former Aviation Minister Femi Fani-Kayode, FFK, has warned those attempting to remove President Bola Ahmed Tinubu in 2027. Fani-Kayode cautioned that a massive tsunami awaits them in 2027. Posting on Facebook, the former aviation minister assured President Bola Ahmed Tinubu that his renewed hope agenda will reach its full realization by 2031. This warning comes as figures like former Vice President Atiku Abubakar, Nasir El-Rufai, Peter Obi, and Rotimi Amaechi have vowed to remove him from office in 2027. Fani-Kayode wrote, "The Bible says, surely they shall gather, but it shall not be of me. It says, whomsoever gathers against thee shall be scattered for thy sake. A massive tsunami awaits those who try to remove Bola Tinubu from office in 2027. The east wind of destruction will blow them away, and their high dreams and empty ambitions will melt away like an iceberg nearing the tropics. The sword of the Lord shall cut them down, and the Lord of hosts shall dash them to pieces." Nothing can stop the wind of reformation and change that is blowing through our great country, Nigeria. Nothing can hinder the finger of God from fulfilling his purpose. Nothing can prevent us from reaching the promised land. The renewed hope agenda is here to stay and will achieve its full realization by 2031. To God be the glory. There is no turning back. At this point, I would like to encourage you to listen to the stomach infrastructure governor of Ekiti State, Ayodele Fayose.
Live on a podcast, hitting the nail on the head.
You still want to ask a question?
Your Excellency, But do you see any hope for the PDP in subsequent elections?
Excuse mi, ìfẹ́ kẹ́ máa tanra yín jẹ. Kọ́ṣà tẹ máa ń béèrè lọ́wọ́ mi ẹ̀ mọ̀ òótọ́. Ṣé wọ́n lè na Oyèbánjí ibi tá a wà yìí sà? Ẹ jẹ́ ká bọ́ sórí table, ká kó sórí table sà. Mi ò tí ì fẹ́ lọ sọ́dọ̀ aṣíwájú. 2023 yẹn, èèyàn Wike ni mí o, mi kì í dọ́jì o, torí bẹ́ẹ̀ yẹn bá ti dé èèyàn mi, mi kò ń bẹ́ẹ̀. Mo fẹ́ rán yín létí pa nípa ọ̀rọ̀ yìí. Problem tó ṣẹlẹ̀ sí PDP yìí, amúkun ẹrù ẹwọ́ ni àtìsàlẹ̀ ní sáwó. Polio tó mú PDP kò lè san, vaccine ò lè ràn, vaccine kò lè ràn, torí pé it's self-inflicted problem. Ọjọ́ tí wọ́n parí primary ní ibi tá a ti lọ ṣe primary, tá a padà délé, tÁtíkù ló ń fẹ́ wá rí Wike, Wike ò fẹ́ rí. Àwa la ní leader wa. Bọ́mọdé bá ti jẹ́ leader, òní leader ẹ̀. Listen to him. Èmi ló sọ̀rọ̀ ńbẹ̀. Àtíkù dẹ̀ sọ fún Wike pé wọn ò fẹ́ kóun fi ẹ́ ṣe VP, pé but bó ṣe rí òun rí pé wọ́n lòun náà lè lò tẹ́ lọ́ máa lọ. Ẹ̀yìn ìgbà yẹn ni chairman gbà yẹn, torí tẹ́ bá ti ń rojọ́, ẹnìkan ń ṣàtì party, ẹnìkan ń ṣe kinní kan, ẹ ní sọ̀gbà tán tí kòkòrò ń jajẹ́ o, ẹ ní sọ pé tí wàhálà ti bẹ̀rẹ̀ o. Wọ́n dẹ̀ agree. Wọ́n tún gba owó lọ́wọ́ Wike ńgbà tán ní con screen àwọn tó fẹ́ ṣe VP. Ẹ tún padà wá ṣèkà àmúkùn wọn lẹ́rù ẹ o. Polio tó mú PDP kì í ṣe polio ọmọlúwàbí o. Polio tó jẹ́ pé vaccine ò ràn ní ibi tí problem ti PDP ti wá nìyẹn o. I was a member of the G5. Mi ò dodge rárá sá, mi ò dodge support aṣíwájú o. Mi ń ṣe tèmi lábẹ́ table o. Bó bá fẹ́ jẹ party ẹ̀kẹ́ jẹ́ o. Ṣé àwọn tó jẹ́ leadership of party yẹn gan, ṣé wọn ti lọ sí APC? Ṣé vice presidential candidate PDP, ṣé ó sì wà ní PDP? Ó sì wà ní PDP? Ṣé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nínú PDP yìí kò tó òjò tó rọ̀ tó ti gbé àgbàrá ti gbélé lọ? Ṣé lè ṣì wà níbi tó wà ní mà? Àwọn béèrè yẹn má máa béèrè ẹ̀ mọ́. The party is in trouble. The party, ẹni sùúrù sà, ta ni leader PDP lẹ́kìtì báyìí? Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Ṣé Dèjì Ògúnṣákin ni sà? Mi kò yé mi ní. Ta ni leader PDP báyìí létí dáwọ́rọ́? Ẹ ti nẹnu àgbàrún àgbàrún kúkú ṣe eyín ẹ̀ sí yín sà. Mo ti fẹ́jú mọ́ wọn kọjá iye wọn sà. Ẹ jẹ́ ká máa ṣẹgbẹ́ yẹn. Mi ò dẹ̀ ní jẹ́ ká wá sínú APC yìí o. Gbogbo àwọn ọmọ wúruwúru yẹn, wọn ò ní gbà wọ́n sínú APC yìí. Mi ń ṣe member APC o. Mo dẹ̀ tún sọ fún gómìnà yẹn and I appreciate him. Gbogbo ẹni tó bá ti rí àwọn àgbà fín, kò ṣe pé torí pé wọ́n ń ṣẹgbẹ́ fẹ́ wá bí continue political life ẹ̀, mi sí ní category wọn. Mo ti gbẹ̀yàn sípò tó dódidi senator tí kò lè sòyìnbó rí, kò lè sòyìnbó. Ara lèmi ní ìlẹ́jẹ̀ ò lè sòyìnbó. Èmi wọn ló fi ṣe senator, kò lè sòyìnbó gbólóhùn kan. With all due respect.
Your Excellency. All right, Your Excellency, before you come on, Yetunde, there is a question that I really want to ask.
Béèrè ẹ fún.
There are some
Please let us know what your thoughts are. Leave your comment and share your views on this new twist for the 2027 agenda. NuMedia TV,